Jil tige kredi kar yego mujaglan krana ko nja ko tubo indille kar ingani baino ba inke nyatu i gutoglenke landille kam gar kam jitu ada arji courage arga tenda da mujaglan krana na kar yego mujaglan krana ko ne khwaj kredi kam ko wele yana merci ko mai ja ko tu gutogla ja gutogla ngone Jesus Christ ina da ka dosin dan dir kam ko gite in ala les na ndog ndog ndir kane. Amen.